O. Ah, èmi á dúpẹ́ oore rẹ o. Mélèé ṣàdúpẹ́ oore rẹ o. Mélèé ṣàdúpẹ́ oore rẹ o. Bàbá, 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 bàbá. Ee, ah. Èmi á dúpẹ́ oore rẹ o. Ó ṣé o. Èmi á dúpẹ́ oore rẹ o. Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o. Mélèé, mélèé ṣàìdúpẹ́ oore rẹ o, bàbá. Mẹ́ma dúpẹ́ oore rẹ. Oore tó jẹ́ fún mi pọ̀ mo gbà mí mojú. Máa kọrin hallelujah, máa bẹ̀rẹ̀ máa jó. Oore tó ṣe fún mi pọ̀ gan máa ká hallelujah yá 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 o. Ah, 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 oh, ah. Èmi á dúpẹ́ oore rẹ o. Ó ṣé o. Èmi á dúpẹ́ oore rẹ o. Bàbá. Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o. Mélèé, mélèé, mélèé ṣàìdúpẹ́ oore rẹ o. Bàbá. Ẹni tá a ṣe lóore tí yẹn kò bá ṣọpẹ́. Àdàbí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Oore tó ṣe fún mi pọ̀ èmi gbàgbé mojo. Ṣé ni mo káwọ́ mi sókè, mo bẹ̀rẹ̀ mo gbàjó. Wọ́n bi mí léèrè, wọ́n ní kí ló ń ṣe yẹ. Ayọ̀ Olúwa ìyẹn ló ń bẹ lára mi. Fi mí sílẹ̀ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ bàbá mi o. O, ah, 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 ah. Èmi á dúpẹ́ oore rẹ̀. Èmi á dúpẹ́. Èmi á dúpẹ́ oore rẹ̀ o. Mélèé ṣàì dúpẹ́ oore rẹ̀ o. Mélèé, mélèé, mélèé ṣàì dúpẹ́ oore rẹ̀ o, bàbá. Come and see the Lord is good. Come and see the Lord is good. There is nothing he cannot do. Oh, come and see the Lord is good. Oh yeah. Come and see the Lord is good. Oh yeah, yeah, yeah. Come and see the Lord is good. There is nothing he cannot do. Come and see the Lord is good. Come and see the Lord is good. Ó dára sí mi, ó pọ̀ gan ni. There is nothing, nothing, absolutely nothing tí kò lè ṣe. Come and see the Lord is good. Ẹlẹ́nu ẹ bá mi kọrin. Come and see the Lord is good. Yeah. Come and see the Lord is good. Baba. There is nothing he cannot do. Yeah. Come and see the Lord is good. He gave me victory. He gave me peace of mind. There is nothing he cannot do. Oh, come and see the Lord is good. Come and see. Come and see the Lord is good. Come and see the Lord is good. There is nothing he cannot do. Come and see the Lord is good. Olúwa ọ̀run òun ayé. Wọ́n ní àtọ̀pẹ́ yẹ fún. Báwo la bá ti fẹ́ ọ̀tún oníbú ọ̀rẹ́? Olúwa ọ̀run òun ayé. Wọ́n ní àtọ̀pẹ́ yẹ fún. Báwo la bá ti fẹ́ ọ̀tún oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́ ṣàníyàn. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Báwo la bá ti fẹ́ ọ̀tún oníbú ọ̀rẹ́. Ó yá, mo ní ikú ò sí o, àrùn ò sí o, ikú ò sí o, àrùn ò sí o. Àwa tá ìjọ ọmọ Jésù ọpẹ́ ló yẹ. Ó yá, ikú ò sí o, àrùn ò sí o.
Hallelujah. Praise the Lord.
Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ọba tó pọ̀ nípa àtàgbára. A yìn ọ́ lógo fún àánú ńlá, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. Ìwọ Jésù la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún agbára rẹ̀. A yìn ọ́ lógo fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Gbẹ́ fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Thank you, Lord, for what you will do this hour. We thank you, Lord, for the grace of you in our life. Gbẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn. A yìn ọ́ lógo fún agbára ìwọ Ọlọ́run. Ẹni mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ìwọ tó pọ̀ nípa àtagbára. Ìwọ la gbéga fún gbogbo. Ìwọ ni ìṣẹ́gun ń bẹ lọ́wọ́ rẹ. Ìwọ ni ìdáǹdè ń bẹ lọ́wọ́ rẹ. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Nawọ́ agbára ńlá. Nawọ́ ìṣẹ́gun rẹ. Father, manifest your power. Father, manifest your grace. Jẹ́ kí ọwọ́ àánú rẹ farahàn. Jẹ́ kí ọwọ́ ògo rẹ bú jáde. Ṣe ohun tí ìwọ Ọlọ́run nìkan lè ṣe. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí. I want us to thank the Lord fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. For the grace of God that we have received from the Lord. Fẹ́ ká gbé ohùn wa sókè síwájú Ọlọ́run. I want us to lift our voice before Him and thank Him for what He has done for you. Láti dúpẹ́ fún ohun tó ti ṣe fún ọ. Ẹ bá ronú jinlẹ̀ dáadáa mọ̀ pé Ọlọ́run ṣe ìyanu. If you think deeply from your heart, you will know that the Lord has done great things for you. Tó o bá ronú jinlẹ̀ dáadáa, wàá mọ̀ pé Ọlọ́run ṣe ìyanu ayé rẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbọ́ ọ́. Ọba tó ṣàánú fún ayé rẹ gbogbo. Ayé ọmọ rẹ ńkọ́? Ọba tó jẹ́ kó ráàánú ńlá gbà. Màmá, mo fẹ́ kó gbé Ọlọ́run ga níbi tó wà yẹn. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí tí tó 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 títóbi rẹ̀ pọ̀. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Thank him for your life. Dúpẹ́ fún ayé tiẹ̀ lónìí. Thank him for your life. Dúpẹ́ fún ayé ọmọ rẹ gbogbo. Thank for the life of your children. Dúpẹ́ fún ìrìn àjò tó mú ayé rẹ rìn. Thank him for the journey of your life. Ọba tí òjò sọnù. Ẹ ká gbé Ọlọ́run ga fún ààbò rẹ̀ tó péye lórí ayé rẹ gbogbo. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò yí dànù. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Jésù mi ò mọ̀ ṣeun. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kó gbé Ọlọ́run yìí ga. Ẹ kó yin bàbá yìí fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ìwòsàn rẹ̀ lórí ayé rẹ̀, for the grace of his healing and his power. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ń bá wa ṣe, ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́, ọba tí ò jẹ́ ó lulẹ̀. Ó yá, ó yá, yín fẹ́ kó yin Ọlọ́run yìí. I want to thank him. Ẹ kó gbóhùn rẹ sókè níwájú ẹni tó ní ọ́. Thank him for the grace of God in your life. Ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa ní. Ọwọ́ agbára ńlá tó fi wáyé rẹ rí. Ọba tí ò jẹ́ kí ogun ọ̀tá kó ṣẹ́ ẹ̀yìn rẹ mọ́lẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him. Dúpẹ́ fún ẹni tó bá tó èyí tó ní ìrètí lọ́wọ́. Èyí tí ó fún ọ tọmọtọmọ. Somebody thank him. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ gbogbo. Ẹ kó dúpẹ́ fún ìrìn àjò ayé ọmọ rẹ. I want you to thank the Lord for the journey of your life. Ẹ kó dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ gbogbo. Ẹ kó dúpẹ́ fún ìrìn àjò ẹbí rẹ. Thank for the journey of your family. Ẹ kó gbóhùn rẹ sókè níwájú Olúwa. Olúwa ṣeun.
Fún ìrìn àjò ayé mi. For the journey of my life. Ọba tí ò jẹ́ ń ṣìrìn. Ẹ o, ọba tí ò jẹ́ kí ṣìṣe ṣe kó bà lé ọ. Ọ̀tá lè fi ẹ̀mí ṣìṣe ṣe bà lé ẹlòmíì láyé tí ó fi ṣìṣe táyé rẹ̀ ó fi bàjẹ́. Ọba tí ò jẹ́ tí ẹ rí bẹ̀sẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank the Lord for that grace. Thank the Lord for that mercy. O ṣé o. O ṣé o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù lálágbára àtògo. Jésù lálágbára, ọba títí láláì. Jésù lálágbára o, àtògo. Jésù ló lágbára, ọba títí láláì. Ta ló lágbára o? Jésù ló lágbára àtògo. Lórí ayé mi o, Jésù ló lágbára, ọba títí láláì. Ta ló lágbára o? Jésù lágbára àtògo. Jésù ló lágbára, ọba títí láláì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ó ṣé o. Ẹ bá mi ra bàbá fọ́ bá ògo, ọba jẹ́ ẹ̀ka rí ayé. Ọwọ́ rẹ̀ dà. Ẹ bá mi ra bàbá fún Olódùmarè, ọba ńlá. Olódùmarè àkọ́kọ́ nínú ohun gbogbo. Ẹ bá mi ra bàbá fọ́ bá ògo, bàbá ọba tẹ ẹrẹ rẹ̀ kárí ayé. Kábíyèsí o mà ṣe o. Abániṣe òde ọ̀run o mà ṣe. Lórí ilé mi ni, lórí ọmọ rẹ ni. Kò ṣe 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 ṣe. Ẹ bá mi ra bàbá f'Olódùmarè ńlá. Abániṣe òde ọ̀run bàbá mi. Asọ̀rọ̀mọyẹ̀, arúgbó ọjọ́. Àkọ́dá, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ìparí rẹ̀. Jésù. Ẹ bá mi ra bàbá f'Olódùmarè ńlá o. Ọba tẹ́ rẹ̀rẹ̀ ká rí ayé. Ìjọ ọpẹ́ rẹ̀ dà. Jésù mọ̀ ṣe lórí ilé wa ni. Lórí ọmọ, lórí ẹbí. Ẹ bá mi ra bàbá f'Olódùmarè. Bàbá tẹ́ ẹ̀rẹ̀dá rí ayé. Kábíyèsí o mà ṣe o. Alágbára o mà ṣe. Olódùmarè ńlá bàbá mi. Ẹ bá mi ra bàbá fẹ́ni tó tóbi jù ṣẹ́ o. Ọba tẹ́ ẹ̀rẹ̀dá rí ayé. Ìwọ lọ́gbẹ̀yà o. Ó ṣe o. Mẹ́sàyà, ìwọ, ìwọ lọ́gbẹ̀yà o. Ó ṣe o. Mẹ́sàyà, ọpẹ́ yẹ ọ́. Ìwọ Kábíyèsí. Abániṣe òde ọ̀run ńlá. Kábíyèsí o mọ̀ ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára sẹ́. Ọba tó pọ̀ nípa àtagbára Olódùmarè bàbá mi. Ọba tẹ́ ẹ̀rẹ̀ká iyẹ̀yẹ́. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi ó máa ṣeun. Gbígbé ògo mi yọ. Olúwa mi, Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi ó máa ṣeun. Gbígbé ògo mi yọ. Ọba tó gbà lọ́wọ́ ikú àìtọ́jọ́ o. Ọba tí ò jẹ́ kí àjàká lọ́run ó máa lè ra ni o. Kábíyèsí o mọ̀ ṣé o. Olódùmarè, mo mọ́pẹ́ wá o. Bàbá Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi o. Olówó orí mi ó máa ṣeun sá. Ìgbé ògo mi, ògo mi yá. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi o. Olówó orí mi ó máa ṣeun sá. Ìgbé ògo mi, Olúwa mi o. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi o. Olówó orí mi ó máa ṣeun sá. Gbígbé ògo mi, ó yọ mí nínú ewu o. Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi o. Olówó orí mi ó máa ṣeun sá. Gbígbé ògo mi yọ. Dúpẹ́ lọ́wọ́ ọba tó yọ ọ́ lọ́wọ́ ewu gbogbo. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàánú. Father, we thank you. Kábíyèsí o ṣé. Dúpẹ́ lọ́wọ́ ọba tó gbà ọ́ lọ́wọ́ ikú. Ọba tó gbà ọ́ lọ́wọ́ àrùn àìtọ́jọ́sẹ́. Kábíyèsí o ṣé o. Ọlọ́run, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ọ. Ọba tí òjòjú ó tì ọ́. Ọba tí ò jẹ́ kí ẹ̀gàn jẹ́ tiẹ̀ láyé. Can somebody praise him and thank him? Kíyàn kan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Lift your voice in praise to God. Gbóhùn rẹ̀ sókè níwájú Ọlọ́run ní àṣálẹ́ yìí. Thank him for the journey of your life. Gbẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Ọba tí òjò sọnù mọ́ ọ lọ́wọ́. Can you thank him and appreciate the Lord? Gbé ohùn rẹ sókè níwájú Olúwa lónìí. Jésù mi ò mọ̀ ṣé o. Alágbára gíga o ṣé o. Ọba tó ní ohun gbogbo lọ́wọ́ lórí ayé mi. In Jesus' name, we pray. Let us begin to ask the Lord to forgive every sin. Bèrè Ọlọ́run kókó dárí gbogbo àṣírí jì ọ́. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Mo sì ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Father, I have sinned against you. Orúkọ Jésù dáadáa. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Mo sì ṣẹ̀ sí ọ̀rọ̀ tiẹ̀. Ask the Lord to forgive you. Ṣùgbọ́n dáríjì àṣídìde mi jì mí. Forgive me all my sin. Orúkọ Jésù dáadáa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask him to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin before you. Ẹ̀ṣẹ̀ ìran mi ní. Ask him to forgive you. Ẹ̀ṣẹ̀ àtẹ̀lé ọ̀rọ̀ rẹ.
Orúkọ Jésù dáadáa. Ẹ̀ṣẹ̀ àtẹríba fún ọ. Ẹ̀ṣẹ̀ àṣehun kan tó yẹ kó o ṣe níwájú rẹ̀ ṣẹ́. Ẹ̀ṣẹ̀ àìgbọràn, àìtẹríba fún ọ̀rọ̀ rẹ̀ tó. Àìṣèfẹ́ Ọlọ́run yìí. Olúwa dáríjì mí. Ask him to forgive you. Not only that, ẹ ká sọ fún kó wá gbà ọ́. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi lónìí. Deliver my life from my sin. Olúwa gba ayé mi lọ́wọ́ ẹ̀ṣẹ̀ táyé mi. From that sin that's in my life. Ẹ̀ṣẹ̀ tí ń bẹnu ayé mi lónìí. Ẹ kó porúkọ Jésù, màmá bí tó wà. Bàbá, sọ fún Ọlọ́run. Bọ̀dá, wí tiẹ̀ fún Jésù yìí. Gbogbo àṣídédé mi gbogbo. Olúwa dáríjì. Ẹ wẹ àbàwọ́n mi nù. Ẹ jẹ́ n ráàánú gbà. Wash away my sin. Let me receive the mercy of you. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa wẹ àbàwọ́n mi nù. Wash away my sin. Let me receive the mercy from you. Ẹ jẹ́ kí n rí àánú gbà. Let your mercy locate me. Àánú rẹ kó wá ayé mi rí. That the mercy of God to locate your life. Olúwa ṣàánú fún mi. Have mercy, have mercy on me. Olúwa ṣàánú fún mi. Have mercy on me. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Have mercy on me. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Màkàbà bàbá bó kàpáyàbá. Orúkọ Jésù dára. Ẹ jẹ́ n ráàánú lágbà. Ẹ fi ọwọ́ àánú bí ayé mi wò. Àánú ni. Ṣàánú fún mi. Have mercy on me. Ṣàánú fún ìrìn àjò ayé mi. Have mercy upon the journey of my life. Olúwa ṣàánú fún mi. Bàtínómẹ́wò, àánú ló pè fún o. Ìwọ náà pè fún àánú ayé rẹ lónìí. Call for the mercy of your life. Béèrè fún àánú ayé tiẹ̀ lónìí. Ask for the mercy of God. Olúwa ṣàánú fún ayé mi. Kí ohun rere kó padà sínú ayé mi lónìí. Lord, have mercy upon my life. That great things should return into my life. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù, kí ààyè kó gbà mí fún rere. Àwọn náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to have mercy upon your life. Kí ààyè ohun rere kó gbà ọ́. That great things to fit your life. That great things to happen for you. Ẹ pe orúkọ Jésù dáadáa mi tó wà. Call that Jesus this hour. Olúwa ṣàánú fún mi. Kí ààyè ohun rere kó gba ayé mi. That me great things should happen for your life. Ẹ pe orúkọ Jésù. Ẹ ṣàánú fún mi. Kí ọ̀nà mi kó ní àná àbáyọ. Kí n rí tèmi ṣe láyé. Wọ́n náà lanu kó gbàdúrà. Pe orúkọ Jésù. Àánú ni kó máa bọ̀ wá. Ẹ ṣàánú ayé mi. Àánú ni kó máa bọ̀ wá. Ẹ fàánú bí ayé mi wò. Àánú ni kó máa bọ̀ wá. Ẹ ra ayé mi padà lọ́wọ́ ibi gbogbo. Àánú ni kó máa bọ̀ wá. Kí ọwọ́ mi kó tẹ oore láyé. Ọba náà lanu kó gbàdúrà. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Orúkọ Jésù. Kí àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ rẹ ní. Somebody pray to God. Orúkọ Jésù dára. Olúwa fi àánú bí ọ̀rọ̀ mi wò. Ẹ ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon you. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ ráàánú lágbà. Ọlọ́run lanu kó gbàdúrà. Ẹ fi àánú wò ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù. Ẹ fàánú bẹ̀ mí wò. Ní orúkọ Jésù. Ẹ fi àánú bẹ̀ mí wò. Ní orúkọ Jésù. Ẹ fi àánú bẹ̀ ayé mi wò. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ wá orúkọ Jésù. Ohunkóhun tí ń dí ayé mi lọ́wọ́ tí ò ní jẹ́ rí ẹ, whatever thing that may be that won't allow me to see you. Ohunkóhun tí ó dì mí lọ́wọ́ tí ò ní jẹ́ rí rẹ lónìí. Ohunkóhun tó lè dí mi lọ́wọ́, whatever thing that may be that can hold your life. Ohun tó lè fà mí sẹ́yìn níwájú rẹ lónìí. Ask the Lord to forgive. Olúwa dáríjì. Olúwa rántí Calvary nítorí tèmi lónìí. Remember Calvary because of my life. Olúwa rántí Calvary nítorí ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Àánú ni, is the mercy of God. Àánú ló kó o béèrè fún. Is the mercy of God that you ask for. Ṣàánú fún mi, bàbá. Ṣàánú fún mi, bàbá.
Ó ti gbàwẹ̀, ó ti gbàwẹ̀. You have fasted. Ó ti gbàdúà. Ó yá, béèrè fún àánú. Béèrè pé àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Ó ti gbàwẹ̀. Ìka bàbá, kò sí àwẹ̀ tó mọ̀. Níka bàbá ó kà parí àbá. Kò sí orí òkè tí ò yà. Ó yá, béèrè fún àánú Ọlọ́run. Fi àánú wo ọ̀rọ̀ mi lónìí. Lord, visit my life. Visit my case with your mercy. Olúwa, fi àánú wo ìrìn àjò ayé mi. Ah, orúkọ Jésù, kí tèmi má bàa gbé láyé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Kúkà bàbá bó ka parí ẹ bá kaba. Ẹ fàánú fa ọ̀rọ̀ mi jáde. Ẹ fàánú yanjú rẹ̀ sẹ́. Ìka bàbá kó ṣàtọ́lẹ̀ bá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing yẹn, mo rí pé kíní yẹn stop. Ẹ ṣàmín dáadáa. If you're on Showers of Blessing, if you are listening to this prayer through Showers of Blessing, can you say amen, hallelujah, to make sure the thing is working right? Hallelujah. Ẹ̀yin tẹ́ wà lórí, ẹ ṣàmín. Can I see? Praise the Lord. I hope everything is working right. Can I hear that amen? Ẹ porúkọ Jésù. Okay, thank you. It's working. Thank you. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa, mo sátọ̀ wá. Àtúnṣe ńlá kó wọnú ọ̀rọ̀ mi. Olúwa, ṣàtúnṣe inú ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, ṣàtúnṣe ńlá nú ayé mi. Lord, let there be a great change in my life. Olúwa, ṣàtúnṣe ní ìrìn àjò mi. Ayé mi ń fẹ́ àtúnṣe. Orúkọ Jésù. Mi ì fẹ́ ìbànújẹ́ mọ́nú ayé mi. Ní orúkọ Jésù. Mi ì fẹ́ àṣetì mọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, ṣàtúnṣe inú ayé mi. Want God to change your life. Want God to repair your life. Olúwa, ṣàtúnṣe ní ìrìn àjò mi. Ọwọ́ àtúnṣe Ọlọ́run wọnú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, ṣe àtúnṣe ńlá. Àtúnṣe ńlá tí ó múre bá mi. Porúkọ Jésù. Àtúnṣe ńlá tí ó lànà kó ayé mi. Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa, ṣàtúnṣe nínú ayé mi lónìí. Ọlọ́run, porúkọ Jésù. Olúwa, ṣàtúnṣe nínú ẹbí mi lónìí. Ó yá, ó yá, porúkọ Jésù. Àtúnṣe ńlá kó wọnú ayé mi lọ. Àtúnṣe ńlá kó wọnú ọ̀nà mi lọ. Àtúnṣe ńlá kó wọnú iṣẹ́ mi lọ. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàtúnṣe. Ask the Lord to repair. Olúwa, ṣàtúnṣe. Bá ń pègún ètèpè rẹ. Change every curse. Bá ń pègún àtèpè rẹ lórí ayé ọmọ mi. Pègún àtèpè rẹ lórí ayé mi. Pègún àtèpè rẹ. Àní gbàdúrà. The Lord God of heaven to remove every curse over your life. Ègún àtèpè pé kí n má ro ohun rere mú láyé. Ègún àtèpè ní orúkọ Jésù. Ègún àtèpè ní orúkọ Jésù, kí n má ṣe rere. Ah, bẹ́ẹ̀ kó gbàdúrà. Ó yá, mú kúrò lórí mi. Agbára ẹ̀jẹ̀ Jésù, mú kúrò. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, mú kúrò. The power that's in the blood of Jesus Christ, remove it now in my life. Gbogbo ègún àtèpè lórí ayé mi lónìí, ní ìrìn àjò ayé mi, orúkọ Jésù, ègún àtèpè, ó yá, mú kúrò lórí ọ̀rọ̀ mi sẹ́. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Gbogbo ègún àtèpè, ègún àtèpè lórí iṣẹ́ mi, Olúwa, mú kúrò. Àti kàn mọ́ àgbélébùú. It's a curse was upon him that was hung upon the tree, that the blessing of Abraham, ìrè Abrahamu, Abrahamu kó wá sórí mi. Ẹ pọ orúkọ Jésù. Ègún àtèpè, Olúwa, yí dànù nú ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa, yí dànù nú ayé mi lónìí. Olúwa, yí dànù ní orúkọ Jésù. Olúwa, yí dànù. Ẹ gbàdúrà. Olúwa, yí dànù. Olúwa, sọdásán. Ègún àtèpè, ẹ mọ Ísírẹ́lì, Olúwa, bàjẹ́. Remove every curse in my life ní orúkọ Jésù. Ègún àtèpè ní orúkọ Jésù. Masai dabakobe ahustakatalia wà ilé kábà ó ṣàdéhà ní orúkọ Jésù ní ayé mi lónìí. Olúwa, ṣe ègún àtèpè dasán. Ègún àtèpè kó dasán lórí ìran mi o, kó dasán ní orúkọ Jésù, kó dasán. Ó yá, sọdásán. Olúwa, sọdásán. Olúwa, sọdásán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Olúwa, yí ègún àtèpè kúrò lórí mi. Gbà mí lọ́wọ́ alágbára alẹ́ ayé ẹni mú. Olúwa, yí ègún àtèpè kúrò lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ègún àtèpè èyí tí ò fẹ́ kí ayé ẹni gbérí. Ègún àtèpè èyí tí ò fẹ́ kí ìrìn àjò ayé ẹni dìde. Ẹ pọ orúkọ Jésù.
Ègún àti èpè lórí ayé mi lónìí. Every generation curse over your life. Gbogbo ègún ìran, Olúwa ṣẹ́. Gbogbo ègún ìran, Olúwa ṣẹ́. Gbogbo ègún ìran, gbogbo ọ̀rọ̀ tán ti sọ sínú ìran èyí tí ń ja ìran ayé ẹni, ní orúkọ Jésù, Olúwa sọ́dọ̀fọ̀. Father, destroyed. Orúkọ Jésù dáadáa. Olúwa sọ di asán. Olúwa sọ di òfo. Ẹ gbà mí lágbá ọwọ́ ègún àtèpè èyí tí ń ja ìran mi. Ó yá, ó yá, ó yá, ń bolo wà. Lift your voice and pray. Bàkútakaba. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Ní orúkọ Jésù, ègún ìran o, Olúwa bàjẹ́ lórí mi. Ègún ìran, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lóòní máa ráyọ̀ mi gbà á o. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà á o. Lóòní máa ráyọ̀ mi gbà, bàbá mi o. Dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ìyọ̀sẹ́. Lóòní máa ayọ̀ mi gbà. Ó yá, gbàdúrà. Lóòní máa ayọ̀ mi gbà o. Káyé mi kó ríre. Lóòní máa ayọ̀ mi gbà. Kí n rí bí ayọ̀ gbé láyé mi. Lóòní máa ayọ̀ mi gbà. Ohun rere kó ṣẹlẹ̀ sí ọ. Lóòní máa ayọ̀ mi gbà. Alágbára o, bàbá, dandan ni kó ṣe o, torí Ọlọ́run ayọ̀ ìyọ̀ṣẹ́. Lóòní máa ayọ̀ mi gbà. Alágbára kó gbà nínú ìyà. Ojú rẹ kó ríre láyé. Ayé rẹ ò gbúdọ̀ jìyà mọ́. Ayé rẹ ò gbúdọ̀ mòṣì mọ́ láyé, bàbá mi. Ohun rere kó ṣẹlẹ̀ sí ọ tọmọtọmọ ni mò ń wí sẹ́. Ohun rere kó ṣẹlẹ̀ nínú ilé rẹ ni. Lóòní máa ráyọ̀ mi gbà o. Lóòní máa ráyọ̀ mi gbà. Ayọ̀ tí mo ń fẹ́. Lóòní máa ráyọ̀. Lóòní máa ráyọ̀ mi gbà. Alágbára o, bàbá mi ò, dandan ni kò ṣe o. Torí Ọlọ́run ayọ̀ ìyọ̀sẹ́. Lóòní máa ráyọ̀. Ó yá, lóòní máa ráyọ̀ mi. Lóòní máa ráyọ̀ níwájú Olúwa, níwájú ẹlẹ́dàá mi. Lóòní máa ráyọ̀ mi gbà. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Bàbá mi o, ó yá, ó yá o. Lóòní máa ráyọ̀ mi gbà. Ayọ̀ ohun rere tọkàn rẹ̀ retí. Lóòní máa ráyọ̀ mi gbà. Ayọ̀ ohun rere táyé rẹ̀ kọlẹ̀ fún. A ní máa táyé rẹ̀ kọlẹ̀ kù fún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lóòní máa. Ó dẹ kó báyọ̀ dé nínú ayé rẹ ni. Lóòní máa. Ó da ojú ògbúdọ̀ tì ọ́, ògbúdọ̀ bá kú. Lóòní máa, bàbá, dandan ni kò ṣe o. Lóòní máa láyọ̀ mi gbà nínú ilé lórí ọmọṣẹ́. Lóòní máa, ó yá, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ. Ó yá, ó yá, ó yá. Lóòní máa, ó da kẹ́dùà rẹ kó gbà. Ìkàbà rúṣàtà yagaba. Lóòní máa, ó yá, bàbá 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 bàbá, olùrànwọ́ dìde. Òní máa ayọ̀. Ó yá, aláṣeyọrí, báwa ṣe yọrí. Lóòní máa, ó yá, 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 lórúkọ Jésù. Ohun rere kó ṣẹlẹ̀ sí ọ tọmọtọmọ ni. Ai màkáyà. Lóòní máa andali àbàkú sàtólì àbá kábàrú sàtà. Lóòní máa, lónìí sẹ́, dandan ni kó ṣe o, ẹlẹ́dàá wa. Lóòní máa ayọ̀, dandan ni kó ṣe o, Ọlọ́run wa. Lóòní máa abániṣe. Lóòní máa, ọ̀run kó yọ̀ǹda tiẹ̀ fún ọ. Receive your own. Lóòní máa ayọ̀ wá bá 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 mi o. Lóòní máa, dandan ni kò ṣe o. Ó yá, gbàdúrà, àdúrà ló ń gbà nínú ọdún Sẹ́ kò gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀ dàrú. Dandan ni kò ṣe, Olódùmarè bàbá lórí máa ayọ̀. Dandan ni kò ṣe o, orí Ọlọ́run ayọ̀ ni ó lórí máa láyọ̀ nígbà. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus Christ. Ọlọ́run, sọ ìkorò mi di ayọ̀ fún mi. Turn my mourning, turn my sorrow to joy. Ọlọ́run, àìní àṣeyọrí ń bà mí nínú jẹ́. That you don't have success did not give you that joy. Olúwa, mú ìkorò kúrò ní ayé mi. Take this bitterness, take this sorrow away from me. Ó yẹ bá ń fi ayọ̀ orin rọ́pò. Restore the things of joy into my life. Ẹ fi ayọ̀ orin rọ́pò ní ìrìn àjò tí ayé tí mo wá yìí o. Ó yẹ kí ojú mi kó ríre. Ó dá kí etí rẹ kó gbọ́ ire. Ó dá kí ọwọ́ rẹ lè ṣe ohun ńlá láyé. Ẹ porúkọ Jésù. Gbogbo tó jẹ́ ìbànújẹ́ mi lónìí, mo sọ fún ọ. Lórí ọmọ, bá mi ṣàtúnṣe ẹ̀. Lórí iṣẹ́, bá mi ṣàtúnṣe ẹ̀. Porúkọ Jésù, tó ń bẹ̀ ẹnu jẹ́ yẹn. That thing that makes you to be sad. That thing that don't give you that joy. Make you pour your heart before the Lord. Pé ọkàn rẹ pẹ́ pẹ́ sọ̀rọ̀ rẹ fún Ọlọ́run. Àìníṣẹ́ ń bà mí nínú jẹ́ o. Àìláṣeyọrí ń bà ọkàn mi jẹ́. Mo bọ́ ọ sọ lónìí. Olúwa, yanjú ẹ̀. Ẹ gbé ayọ̀ mi lé mi lọ́wọ́. Ẹ bá mi gbọ́ ayọ̀ mi jáde. Olúwa, jà fún mi, gba ayọ̀ mi jáde. Let Jehovah God fight for you. Ohun tó ń bà mí nínú jẹ́, Olúwa, sọ di ayọ̀ lónìí. Ní orúkọ Jésù. Ìwọ tó sọ ti Hánà dayọ̀ fún ìbànújẹ́ ọkàn rẹ̀, ó sọ di ayọ̀. Gbogbo ìpòrúru ọkàn mi, Olúwa, sọ di ayọ̀. Ohun tó ń bà mí lọ́kàn jẹ́, ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, ó yá, sọ di ayọ̀ fún mi. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Ó dá kí ayọ̀ rẹ kó dé. Ó dá kí ayọ̀ rẹ kó wọlé wá. Ó dá kí o lè ṣoore láyé. Ó dá kí ọwọ́ rẹ kó bà. Ní orúkọ Jésù, gba gbogbo àpá òkùnkùn lára rẹ. Every mark of evil in your life. Gbogbo àpá ọ̀tá nínú àjọ ayé mi. Every satanic mark nínú ayé ẹ lónìí. Gbogbo agbára tí ń fa oore sẹ́yìn. Ó yá, gbogbo agbára tí ò fẹ́ kó rí bó ṣe fẹ́ kó rí fún ọ. Gbogbo agbára tó lóun ò ní gbà. Agbára gbógun ti ayé ẹni. Ẹ gba ayọ̀ mi fún mi lọ́wọ́ wọn. Ní orúkọ Jésù, lọ́wọ́ ègún ìran tó dì mí mú. Ẹ gba ayọ̀ mi fún mi lọ́wọ́ wọn. Ẹ gba ayọ̀ ọmọ mi jáde. Ní orúkọ Jésù, ẹ gba ayọ̀ ìrìnàjò ayé mi jáde. Mi ì gbúdọ̀ wà lásán. Mi ì gbúdọ̀ forílẹ̀-èdè Nàìjíríà lẹ́ lásán. Ní orúkọ Jésù, ó dá kí ire bá mi wọlé wá. Ó dá kí ire bá mi wọlé wá. Ó dá kí ire bá mi wọlé wá. Wíwọlé mi àti jáde mi, ire ayọ̀ kó tẹ̀lé mi. Máa sọ tó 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 lábà. Máa sọ tó tó líkàbà. Orúkọ Jésù sẹ́. Ó dá kí ìyanu rẹ̀ ṣẹlẹ̀. Ọmọláńlá ni kò gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá mi ní pẹ́ ṣe orí ọ̀fẹ́. Lágbára Ọlọ́run, I have by 5:30. Tọ́wò lè wọ́n pélé. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o. Mo dúpẹ́. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́. Ọwọ́ rẹ dà. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́. Ire, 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 ire. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí láyé Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́, ìbànújẹ́ kò sí láyé rẹ o. Mo dúpẹ́ lórí ọmọ o. Mo dúpẹ́ lórí iṣẹ́. Mo dúpẹ́ nínú ọdún yìí. Mo dúpẹ́ nínú ilé rẹ ni o. Ó yá, ó yá, ó yá. Mo dúpẹ́, ohun rere kó wọlé fún ayé rẹ ni. Mo dúpẹ́, ayọ̀ rẹ kó dé o. Mo ai màkàlíà ṣàìdá lórúkọ jẹ́. Mo dúpẹ́, ohun rere kó ṣẹlẹ̀ sáyé rẹ ni mò ń wí o. Mo dúpẹ́, ìbànújẹ́ kò sí lẹ́nu iṣẹ́ mi o. Mo dúpẹ́, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ jẹ́. Mo dúpẹ́, ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́. Ẹ porúkọ Jésù. Ire ayọ̀ mi wọlé wá kankan. Let my joy come. Ó ṣáà ní tó ń gbàdúrà fún. Ó ní ohun tí ọkàn rẹ ń pòǹgbẹ fún. Ẹni tí ò ní prayer point láàárọ̀ yìí, mo lè bẹ́ẹ̀ wá kan kó wọn bá ń gbà á. If you don't have any prayer point now, I can you call me, I will give you one. Kò sẹ́ni tí ò ní prayer point. Ìwọ gan tó bá sọ pé ayé rẹ̀ ń mìlíkì, ayé rẹ̀ ń gbáládùn, onídàádúrà kó má bàa bàjẹ́ lójú rẹ̀. Bẹ́ẹ̀ ni, we need prayer in every areas of life. Àti gbà, you need prayer. Àti wá tọ́jú rẹ̀, to maintain it, to keep it, you need prayer. To receive, you need prayer. Also to maintain what you have received, you need prayer. Ayé ò mọ̀ bó ṣe ń jẹun ní ìsìn, wọ́n mọ̀ bó ṣe ò fẹ́ fògì lálálálá. Gbàtí nǹkan bá tí gbogbo ẹ̀ bá ṣẹnu ṣọ̀ṣọ̀ṣọ̀ láyà pé ẹ́ẹ́ níbo ló ẹ ẹ o. So you need prayer, you need prayer ní gbogbo ọ̀nà. You need prayer in all ways of life. Ẹ pọ orúkọ Jésù. Ó yẹ jẹ́ kí ire ayé mi dé. Ẹnìkan gbàdúrà. Alágbára tó dó síwájú ọ̀nà ayé mi, the strong man before my life, alágbára tó dó tì mí, èyí tí ò fẹ́ kí n rí ayọ̀ ayé mi sẹ́, alágbára tó dó ti ayé mi, the strong man. Kò yẹ pé Ọlọ́run ò fẹ́ fún wa, Ọlọ́run fẹ́ fún wa lóhun tó ń béèrè. Kí ló mọ ní pé kí ló concern Ọlọ́run pé kó má ríṣẹ́? Kí ni ayọ̀ Ọlọ́run bó ṣe tó yìí pé kó má wà ríṣẹ́ kékeré, kó má ríṣẹ́ ní company kékeré kan lọ́wọ́ Ọlọ́run wá wò pé ẹ má kò ní ríṣẹ́? No, ó ní gbogbo ẹ̀ lọ́wọ́ ìbùkún tí Ọlọ́run ní. God is full of blessing. Ó ní, "I'm the Lord thy God that giveth power to have wealth." Èmi máa ń fihàn ní agbára láti ní ọrọ̀. Ẹ porúkọ Jésù. Alágbára tó dí mi lọ́wọ́, kìnìún bìkáyà bàkú ṣàìdá, the Goliath that's in my life, èyí tí ò fẹ́ kiri èmi tẹ̀ mí lọ́wọ́, èyí tí ò fẹ́ kiri ohun tí mò ń béèrè fún, ẹ porúkọ Jésù. Olúwa, Olúwa nana níṣẹ́ lónìí. Send it away. Olúwa lè jìnnà níwájú mi. The strong man, alágbára tó dó síwájú ọ̀nà ìṣerere mi, èyí tí ò fẹ́ kí n kọjá lọ, the strong man that's in my life, alágbára tí ń dènà ìṣerere mọ́ mi lára, alágbára tí ń ba oore jẹ́ mọ́ mi lára sẹ́ẹ̀, ó yẹ pé orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ kí n nàró, alágbára tí ò fẹ́ kí n na orí òkè, ní orúkọ Jésù, tọmọtọmọ, ẹ pé orúkọ Jésù. Alágbára tó fẹ́ kí ìyà dìran, ai makali ṣáìdá, alágbára tó fẹ́ kí ìyà ayé rẹ kó dìran, bí bàbá ṣe jẹ́ kọ́mọ náà tún gbé mẹ́ máìlì kórè abàkàjà, ìrìn àjò tó rìn tó fẹ́ ta, alágbára tó fẹ́ kọ́mọ rẹ náà rìn, alágbára fi àìránṣẹ́rú, that enslaved generation, alágbára báyọ̀ jẹ́ níwájú mi lónìí, Olúwa sọ́dàsán, Olúwa sọ́dàsán, Olúwa sọ́dàsán, Olúwa sọ́dàsán, Olúwa sọ́dàsán, Olúwa sọ́dàsán. Àní gbàdúrà. Olúwa yí dànù gbogbo ìṣe alágbára, gbogbo ipa alágbára, gbogbo alágbára. Ai kálí pàwọ́rì stretalia mọ́ọ́lì kọ́bẹ̀rù ṣàìdá kòtólì àkàtàkàtà masundo brendo toto. Ó yà pé orúkọ Jésù la. Alágbára tí ń dènà mi, olùdènà tí ń bẹnu ayé mi sẹ, èyí tí ò fẹ́ kí rí ọwọ́ ọ̀rọ̀, tí ò fẹ́ kí rí ọwọ́ ìyanu yẹ, tí ò fẹ́ kí experience the power that's in your name, ẹ pé orúkọ Jésù. Yí dànù, yí dànù, yí dànù, yí dànù. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ tó bá ní báàgì lé, Bẹ̀rẹ̀ sí wálẹ̀. Ṣùgbọ́n I'm standing in the gap for you. Pé I'm going to stand in the gap, but I pound many things on it. I was just thinking, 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 pounding, pounding, pounding. I'm going to stand in the gap. Olúwa yóò sọ fún mi pé wo ṣe kúkú stand in the gap for them, which I'm going to do. But also remember, I want to tell you to do it. My hesitation to it is ló fi sọ fún mi pé okay, tó o bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ìwọ wá dúró fún wọn. Pé mo máa lọ wá máa, I have to look for padlock. Hallelujah. I pound on this, I pound on it. Yeah. But ìwọ náà bá ní tiẹ̀, tó bá ní padlock tó ní key, tó bá ní key, get it ready. We going to go on that prayer. Tó bá ní, ó wà eléyìí tó wà nílé, eléyìí tẹ́ bá fẹ́ travel yẹn, bá fẹ́ travel yẹn, bá mi lock it up. Ẹ bá mi tó Olúwa sọ fún mi pé àfi tí padlock yẹn bá ṣí kí ayé ẹni yẹn tó lè dára. Èmi ò mọ ibi tán ta ayé rẹ mọ́ o. Èmi ò mọ ibi tán dè mọ́. Èmi ò mọ ẹni tó padlock ìrìn àjò ayé rẹ. Mo ṣe ń sọ̀rọ̀ padlock yìí, orúkọ kan ń wá síwájú mi. I'm telling you the truth. N bá ti sọ̀rọ̀ padlock yìí, orúkọ yẹn á wá. I'm telling you the truth. Bọ́ mi ní sọ, kò ní ìdí kí n sọ. Tí n bá ti sọ̀rọ̀ padlock, orúkọ yẹn á dẹ̀ wá, á wá, á wá, á wá, á wá. I don't know why. Kò ń ṣe gbogbo iṣẹ́ ni fún ẹ bọ̀, ó lè ṣe fún ẹ tó bá gbàgbọ́. Mọ̀ pé Ọlọ́run fẹ́ lò fún ẹnìkan ni. I don't know. Mi mẹ́ńtọ́ Ọlọ́run fẹ́ lò fún. Ṣùgbọ́n ìwọ náà lè ó lè kó fà ẹ̀. So ẹ kọ̀ mú dání. Tí n bá ti gbọ́, go ahead, go ahead. Okay. Èpè mi ò tí ní padlock, mo wá padlock nílé, mi ń lock anything. Kí n travel ọ̀gá mi ń lock rẹ̀. Hallelujah. So I don't like I have it. So I have to go myself and go to the store and get it if I have to do this. Not like mo ní padlock, mi ní kankan ní. Hallelujah. Mo ti wò títí ṣé mo ní ilé ṣá, mi ń lò kí mo fẹ́ lock. Hallelujah. So I have to go to the store and get it, and I have to get three. Praise. It's okay. I'm not saying you should buy it. I'm getting it. Go sí nǹkan tó wà ń bẹ̀. So I'm tí wọ́n náà bá ní, I'm just saying to you, bá ní tiẹ̀, it's okay, but I'm standing in the gap. Pé okay, tó o bá ti fẹ́ ṣe òwò ọ̀gán, kó wá dúró in the gap fún wọn. So I will stand in the gap. Wọ́n tó o bá ní tiẹ̀ náà, you just follow what I'm doing as I'm standing in the gap for you, láti gbà pé gbogbo ẹni táyé ti ìrìn àjò ẹ̀, tán ti sọ mọ́ àgádágodo pé kò ní rí ṣe láyé, pé kó gbàgbé ẹ̀. Olúwa ní pé àfi tí kìíní yẹn bá ṣí, ó sì ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́, ó sì ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́. Tó bá ti jù sínú omi ní gbogbo ọ̀run yóò ṣí fún ayé rẹ lónìí. Ṣàmì dáadáa, àmín. Ibikíbi tí ayé bá ti ìrìn àjò ayé rẹ mọ́, ohun tó bá porúkọ rẹ sí tán fi ti ayé ẹ ní kábàbọ̀ kàpíùrì sítírakàtàlì wáyé káríà tó ní kó máa dà dànù ní pé kó máa dà gbó, pé kó igbó ló kó ṣáà máa dà sí, pé kò lè jọ. Ẹnikẹ́ni tí ayé ti ìrìn àjò ayé ẹ̀, ní orúkọ Jésù, kọ́kọ́ ń bẹ ní ọwọ́ Ọlọ́run lónìí, Olúwa yóò ṣí. Àmín. Níbikíbi tí ayé bá tì sí, ohun tó fi dè papọ̀, ibikíbi tó bá jù sí, ẹni tó dè tó bá ti kú, ọ̀run yóò wá jáde. Àmín. Ẹni tó so tó tì pa, kò bá ti lọ láyé tí ò sí láyé mọ́, yíkaba ọ̀run yóò lọ jí mi tó wà bí kò pírù sítátàlíà láti wá tiẹ̀ jáde fún ọ. Àmín. Ẹni táyé tiẹ̀ ìrìn àjò ayé rẹ̀ sẹ́, ẹni tó ti lock ọ̀run rẹ̀ mọ́lẹ̀ pé sẹ́ ò ní lọ, pé kò ní lọ láyé, ibà kúbàkú sàtà bìrúta kété bó ṣe kàbàgàdà rọ́bàkúta, lórúkọ Jésù, ó yá, ọ̀run yóò tú ọ sílẹ̀. Àmín. Agbára jíǹde, ọwọ́ agbára tí ń tú ayé ẹni sílẹ̀ níbi kí tí ayé kò ìpín rẹ mọ́, where they have locked your life, where they have put your dreams, ibi tó bá ti ìrìn àjò ayé ẹ mọ́, gbogbo agbára tó ní dàánù ni, pé kó o máa dàánù ni, pé kó o máa dàánù ni, pé kí ayé rẹ má rí kó jọ. Gbogbo agbára tó ní kí ọkọ rẹ dàánù ni, pé kò lè rí ṣe láyé. Ai makari pauli strataria, gbogbo tó gbórí sí tí ogun tẹ̀lé ẹ wọlé lónìí, ní orúkọ Jésù, ọ̀run kó tú ọ sílẹ̀. Àmín.
Mi gbọ́ dáadáa. Àmín. Mo ní mi gbọ́ dáadáa. Àmín. Alágbára ńlá tó ní gbogbo agbára lọ́wọ́, ní orúkọ Jésù, lọ́wọ́ ìjà ènìyàn tí ń bá ayé rẹ jà, lọ́wọ́ alágbára tí gbógun tì ọ́, lọ́wọ́ gbogbo ìṣe òkùnkùn èyí tó di ayé rẹ mọ́lẹ̀ lónìí, lórúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀. Àmín. Gbogbo ọwọ́ alágbára èyí tó so ayé ẹ mọ́lẹ̀, gbogbo alágbára èyí tó so ìpín rẹ mọ́lẹ̀, gbogbo alágbára èyí tó so ìrìn àjò ẹ mọ́lẹ̀, ní orúkọ Jésù, Olúwa sọdasán. Àmín. Alágbára tó yọjú sọ̀rọ̀ ẹ̀ tó ní òní lọ, alágbára tó yọjú sí ìrìn àjò ayé rẹ tó lówó òní lọ, òní òun òní gbà, ẹ tó dè ọ́ ní kíbi tó bá dé ìpín rẹ mọ́, ní orúkọ Jésù, Olúwa kó tú ọ sílẹ̀. Àmín. Gbogbo agbára tó ní kó bàjẹ́ ni, gbogbo agbára tó ní kó dẹkún ni, gbogbo agbára tí ń pè fún òṣì fún ayé rẹ ni, gbogbo agbára tí ń bèrè fún ìṣubú, gbogbo agbára tí ń bèrè fún ẹ̀gàn ayé rẹ gbà ní kó wá kó mọ́ rí, gbàgbà tó ní pé kó kù díẹ̀ kó mọ́ jẹ́ kó mọ́ rí jẹ, gbàgbà tó ní pé kó ṣe dànù ni, ìgàbà kó sàdé dàdà òde táyé pè sórí ayé rẹ ètò lòdì, whatever that been declared, whatever that been spoken into your life, ètò lòdì sí ìṣerere, ètò lòdì fún ètò Ọlọ́run, Makọ́lì Paul starida, lónìí Olúwa kó tú yín sílẹ̀. Àmín. Ah, ṣe bó ló fẹ́ tú wọn sílẹ̀ ní bàbá wọ́n ti dé báyìí o, ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó fẹ́ ṣiṣẹ́ mẹkàbàdàbàtà lóbẹ̀rù sàkàtàyàbà mọ̀kọ́bìlì kòtòlìyàrá, àwọn èèyàn yìí ti dé ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó ní ìdáǹdè lọ́wọ́, ó yá, gbogbo ẹni tí ayé dè, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Àmín. Receive your deliverance now in the name of Jesus. Gbogbo àwọn tó di ìrìn àjò ẹ tí ò jẹ́ kó rọ́wọ́ yọ, gbogbo agbára tí ò fẹ́ kó gbórí rẹ sókè, gbogbo agbára tí ò fẹ́ kí ìrìn àjò ìṣeré kó rọrùn, àfàrẹsẹ́yìn, ajínigbé, abanijẹ́, afáyé ẹni sí yẹ̀yẹ́, afáyé ayé ẹni mọ́rẹ̀ bí kabakapari kàtàyà, gbogbo ogun ènìyàn, gbogbo ogun ẹ̀jẹ̀, gbogbo ogun ará àdúgbò, gbogbo ẹ̀mí kẹ̀mẹ́, gbogbo alágbárakágbára, gbogbo elétekéte, gbogbo onímọ̀kímọ̀, ní orúkọ Jésù, àtàbá wọn, ní orúkọ Jésù, ìmọ̀jọ ìmọ̀tú kò lè dálẹ̀ ní orúkọ Jésù. Olúwa kó sádòfo. Àmín. Ai makali pauli sọ̀tà, ó ti jìyà tó, ó sàtọ̀lẹ́dà rẹ lónìí, ó ti jìyà tó, ọ̀tá dé pọ́n ẹ lójú tó, ó ti sunkún tó, ó yá, kí Ọlọ́run kó nomijé rẹ nù. Àmín. Ṣàmì dáadáa, mi gbọ́. Ní orúkọ Jésù, mo sọ pé o ti jìyà tó, o ti sọkún tó. You have cried enough, you have suffered enough, you have tormented enough. Wọ́n ti dààmú rẹ tó torí pé o gbá Jésù, ó yá, gba ìtúsílẹ̀. Àmín. Ọwọ́ alágbára ńlá èyí tí í ṣe Jésù Kristi Násárẹ́tì, ọmọ Ọlọ́run alààyè, ó yá, kó yọjú sọ̀rọ̀ ẹ̀. Àmín. Gbogbo ẹ̀ tí ń bẹ́nu àdúrà yìí, ó sà ní nǹkan tẹ́ ẹ fẹ́ rí, kò ń ṣàríyé lẹ́fẹ́ gbọ́, ẹ fi ọwọ́ agbára ńlá ni ní orúkọ Jésù. Bàbá mi àgbà, àwọn èèyàn yìí dé, wọ́n fẹ́ gbọ́ àròyé, wọ́n fẹ́ rí ọwọ́ agbára, wọ́n fẹ́ rí ohun tó lè ṣe, wọ́n fẹ́ rí ọwọ́ ìtúsílẹ̀ rẹ, wọ́n fẹ́ rí ọwọ́ ìdáǹdè, wọ́n wá solution sí ayé wọn ni. Ó yẹ ẹ̀yin ọ̀run, ẹ má dákẹ́ ní orúkọ Jésù. Ó yẹ dìde. Àmín. Ó yá, gba ìṣẹ́gun. Àmín. Ò ní jìyà mọ́. Àmín. Ò ní jìyà mọ́. Àmín. Ò ní jìyà mọ́. Àmín. Ṣé sami ṣẹ́gun lẹ́ni yìí? Lórúkọ Jésù, ò ní jìyà mọ́. Àmín. Lórúkọ Jésù, ò ní jìyà mọ́. Àmín. Lórúkọ Jésù, ò ní jìyà mọ́. Àmín. Mo gbàdúrà fún ọ, ìwọ ni ẹ. Lórúkọ Jésù, ohun ayé ò ní yọ̀ ṣubú mọ́. Àmín. Ah, makali pauli straya wàhálì kali bakunda yako saida wàhálì kali kandala bakatalia. Ohun ayé ò ní gbé ọ ṣubú mọ́. Àmín. Ọ̀tá ò ní rí ọ̀nà mọ́. Àmín. Ó bọ́ lọ́wọ́ ogun. Àmín. Ó bọ́ lọ́wọ́ ìjà. Àmín. Gbogbo èèyàn yíká bàbá bó soto yaba matika bakasakata metoliaba kasota masotoliakaba masotoliaba tikeliaba kasa. Ṣé Júmi àti Jùlí sórúkọ kan náà làwọn méjèèjì? Ṣé Júmi àti Jùlí?
Ṣé Júmì àti Jùlí sórúkọ kan náà ni? Júlì, ṣé Júlì náà ló ń jẹ́ Jùmí? Ṣé Júlì? Ẹ dá mi lóhùn kíákíá. Júlì lèmi gbọ́, èmi àmọ̀ bóyá Jùlí, èmi ń tán pè ní Jùlí, bóyá Yorùbá language ni àbí Jùlí, Jùlí, Julia, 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 Julia. Lórúkọ Jésù, ẹ dá mi lóhùn kíákíá. Ọlọ́run kò ṣàánú fún ọ, àmín. Máìlì káwọ́rì pàwọ́rì strakataria. Ní orúkọ Jésù, ó yára àánú gbà, àmín. Ọwọ́ ogun kó kúrò, àmín. Ọwọ́ ogun kó kúrò, àmín. Ṣàmì. Ọwọ́ ogun kó kúrò, àmín. Ọwọ́ adúró di ayé ẹni pẹ̀ filẹ̀, ẹjọ́ ó ṣe lórí ọmọ lásán, ẹ filẹ̀. Mo ní Sátánì máa ń rógìyàn mọ́ ni. We read that Ahab, Sátánì fẹ́ wo tó fi pa inú ogun ló ti fẹ́ pa. Ẹlòmíì, mo ní COVID-19 ayáwó pé kí làwọn lè fi pa, kẹjẹ kó kú sínú COVID-19. COVID-19 ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ ká lò ó fún náà. Ẹlòmíì àwọn accident ni, ẹ jẹ́ ká mú accident fẹ́ pa. Ọ̀pọ̀lọpọ̀ mi táyé fẹ́ yí ayé ẹ mọ́, ẹ jẹ́ ká fi sínú ipò òrònú kó ronú kú láyé. Ẹ ká fi sínú ipò àìní kó má tẹ̀gbẹ́, kí bàtà rẹ̀ jàǹbá kó ṣe I swear to God, kí aṣọ rẹ̀ jàǹbàrà àdí. Ní orúkọ Jésù, gbogbo alágbá tí ń robi rò ọ́, alágbá tó fẹ́ kó ṣubú kó mọ́ dìde, alágbá tó ní kó wà bí ó ṣe wà yẹn, alágbá tí ò fẹ́ kó rẹ́rìn ayọ̀ kalẹ̀, alágbá tí ò fẹ́ kó róhun rere, alágbá tó ní kó máa lé kó má bà, alágbá fìyà jẹ ní. Ọlọ́run kọ́ ló ń fìyà jẹ yẹn o. Ọlọ́run ò kì í fìyà jẹ yẹn o. Mo fẹ́ kó mọ̀, gbé yẹn sínú ọkàn ẹ. Ọlọ́run ò kì í fìyà jẹ yẹn. Ọlọ́run ó ti wà too much fún ọ. Ìyàtọ̀ Ọlọ́run tó di ọmọ aláìgbọràn, ó dóde ọ̀run àpáàdì ni. Ṣùgbọ́n kó wá fìyà jẹ ọ, kó máa pẹ́ lẹ́kún, kí ló fẹ́ kí ló kan lọ? Sátánì ní ń pààyàn lẹ́kún, Sátánì ní ń pọ́n ayé ẹni lójú. Ṣé Jésù sọ bẹ́ẹ̀? Ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ èṣù jẹ́. Báwo tí fẹ́ tún fi iṣẹ́ tó ń bàjẹ́ tó tún fẹ́ gbé lé ọ lórí? Iṣẹ́ tí Ọlọ́run wá bàjẹ́ pẹpẹ àwọn ya mo ti bá ohun tó fẹ́ gbé fún ọ. Ó ní by stripe, kí ni tá a máa tún wá nà tí wàá tún ṣàìsàn? Ẹ pọ orúkọ Jésù. Alágbára tó bá fìyà jẹ ayé mi o, ó yá, lórúkọ Jésù, Olúwa dábì rẹ̀ padà lónìí. Dábì rẹ̀ padà, dá padà, dá padà, dá padà, mi gbọ́, dá padà, ó yá, dá padà, ó yá, dá padà, mi gbọ́, dá padà lónìí, dá padà lónìí, ó yá, dá padà. Ibi tí táyé gbé sínú ayé mi, Olúwa gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò. Ask the Lord to remove it. Ẹ gbé bí èèyàn kúrò, ẹ mú ọwọ́ àtà kúrò, ọwọ́ ogun ẹ mú kúrò, ọwọ́ ìjà ẹ mú kúrò, ọwọ́ alágbára ẹ mú kúrò, ọwọ́ ayọ̀ ayé lẹ́nu ẹ mú kúrò nínú ayé àwọn èèyàn yẹn. Let God remove it. Ó yá, kó orí ayé gbé, kó orí gbàlù ní orúkọ Jésù. Lórí ọmọ o, mo ní kí orí ayé gbé, mo ní kó orí ìgbàlù. Ó yá, ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ayé rẹ, ojú ò ní tì ọ́. Ò ní dẹni ẹ̀gàn láyé, ò ní dẹni yẹ̀yẹ́, ayé ò ní kẹ́gàn. Olúwa tó gbẹ́kẹ̀lé, ojú ò ní tì ọ́. Ọlọ́run ló gbẹ́kẹ̀lé. Gbàdúrà tí ń gbàdúrà láti jọ yẹn. Ah, mo béèrè fún gbogbo ẹni tí ń tì ìyà ń jẹ. Ọlọ́run Ísírẹ́lì, gbogbo ẹni tó wá sínú àdúrà yìí tí ìyà ń jẹ, tí Sátánì dè, àbí tó o bá dúró lórí ọ̀rọ̀ ohun tó sọ nìkan ló kù. Gbogbo ẹni tó ń wọnú àdúrà yìí wá tí ayé ń pọ́n lójú, ohun tó sọ fún mi kọ́ nìyẹn o. Olóòfẹ́ tú wọn lẹ̀ ni, wọ́n ṣáà lè máa wá ká má rí ìtúsílẹ̀. Ọlọ́run májẹ̀mú tí kì í dalẹ̀ àwọn tiẹ̀, mo fẹ́ máa rí ohun tó sọ pé o fẹ́ ṣe. Ṣèbí wọ́n ló sọ pé o fẹ́ ṣe nǹkan. Ó ní, "Arákùnrin, Olúwa rán mi sí ọ." Mo ní, "Kí lolúwa wí?" Ai, mọ̀káàdì parí straight rẹ̀. Àwọn èèyàn yìí mọ̀ ti dé báyìí kọ́ọ̀rì power straight wáyé kọ́ọ̀rì power straight. Gbogbo ẹni tí ń wà lọ́wọ́ ìyà Sátánì, ṣèbí wọ́n ló fẹ́ tú wọn lẹ̀ ló sọ fún mi. Ẹni tí ò rọ́mọ bí, ṣèbó ló fẹ́ fún wọn lọ́mọ ni. Ó láwọn tó wà nù táyé dè yìí, ó ló fẹ́ tú wọn sílẹ̀. Àwọn tí ayé ń dá padà sínú owó Sátánì, ó ló fẹ́ tú wọn lẹ̀. Ìwọ tó sọ̀rọ̀ jáde, iṣẹ́ ti kàn ọ́ báyìí o. Ó yá, gbogbo ẹni tí ayé dè, ẹ̀jẹ̀ àdé nígbà fúlá, gbogbo ẹni tí ayé ti di ayé rẹ̀ mọ́lẹ̀.
Lórúkọ Jésù, lọ́wọ́lọ́wọ́, ẹ gba ìtúsílẹ̀. Àmín. Gbogbo aṣọ tí ayé wọ̀ fún ọ, máìlì kárí pàwọ́rì kan, ọ̀run kò bọ́ sílẹ̀. Àmín. Olúwa dúró ti ọ̀rọ̀ rẹ. Àmín. Stand by your word. Dúró ti ọ̀rọ̀ rẹ. Àmín. Tú wọn sílẹ̀. Àmín. Ẹ ó yẹ ẹ mọ ìtúsílẹ̀. Àmín. Ní orúkọ Jésù, kí Olúwa kó gba ìyanu lọ́wọ́ rẹ. Àmín. Kó gbọ́ òṣèlú ayé rẹ. Àmín. Kó gbẹkún rẹ dànù. Àmín. Látòní lọ, I demand for your freedom. Mo béèrè fún ìtúsílẹ̀ rẹ ni, torí ohun tó Olúwa sọ pé òun fẹ́ ṣe nìyẹn. Mo béèrè fún ìtúsílẹ̀ ayé ọmọ rẹ ni. Ibikíbi ọwọ́ ìdè, ní orúkọ Jésù, kó kò lára rẹ. Àmín. Gbọ́ranù, shake your body. Gbọ́ranù báyìí káwọ́rì powder, gbára rẹ nù. Mẹ́rin lè bá kó pẹ̀rù sàlẹ̀ lóbìnrin kó takabakaba. Ní orúkọ Jésù, gbogbo èdè kó kò lára rẹ, gbogbo èdè kó kò lára rẹ, gbogbo èdè kó kò nú ẹ̀jẹ̀ rẹ. Ní orúkọ Jésù, mo ní gbára rẹ nù. Ó yá, ó yá, yá, gbanú, gbanú. Gbogbo èdè ọ̀tá, gbogbo ọ̀fà ọ̀tá, gbogbo ìmọ̀ òkùnkùn, ohun tí ayé dè, gbọ́nù, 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 gbọ́nù. Ó yá, gbọ́nù, gbọ́nù ẹ̀. Come out of it. Ní orúkọ Jésù, ò ní rí mọ́, kò ní padà mọ́. Ní orúkọ àbóyí ayé rẹ ká, ojú ti ọ̀tá láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Sàmì dáadáa. Àmín. Tún gbé sílẹ̀ kan sí. Àmín. Hallelujah. Praise the Lord. Mi nígbà ọ̀la àkókò ẹ ká fi tọ́ka pé 7:30, the Bible study that we are, no, I don't want to use Bible study. Let me use Bible discussion, because it's a Bible study. If it's a Bible study, maybe I should have been talking, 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 talking. But I want you to talk. Bible discussion. Praise the Lord. So by 7:30, which I encourage you, bó ṣe jẹ́ olùfẹ́ àdúrà, bẹ́ẹ̀ ni kò jẹ́ olùfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Balance ẹ̀. Ìkan ògbọ́dọ̀ ọmọ tí ò bá jẹun dáadáa kò àṣọkọ̀ ni. O láti balance. You need to give yourself a balanced diet. It's all what you do, you talk, talk, but you don't want to gain knowledge. It's not kò pé. It's all what we do, we talk, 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 but you don't want to hear. Kò pé. Communication, your balance. You talk, talk, also learn to hear. Even though, yes, learn to hear, just learn to listen, not talk. It's a relationship of talking to God. But sometimes you love to hear from Him. Just wait and hear. And how do you hear? He said, how can they hear except a preacher? So through preacher, you can hear the word of God. Through studying the word of God, you can hear. I want to study by myself. Truly, you can study by yourself. But study insight of revelation of God. So which we open ourselves to. Please, let's learn also as we pray. Let's learn also to find time for the word of God. I know many people, you begin to hang up. Oh, no, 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 no. Àdúrà mo fẹ́ gbàjọ. Ó sì mọ̀ pé nínú ọ̀rọ̀ Ọlọ́run ìtúsílẹ̀ ń ṣẹlẹ̀. Ah, bẹ́ẹ̀ ni, nínú ọ̀rọ̀ Ọlọ́run ìtúsílẹ̀, ó bá ṣe ìṣípayá ọkàn ṣẹ́, revelation jáde, ìgbésẹ̀ ìṣí tí ń sílẹ̀ lọ ṣe nǹkan báyìí. Ojú ẹ̀ á ṣí, ojú ẹ̀mí á ṣí. Kò ní gba gbogbo ìgbà náà àdúrà nìyẹn ti máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nínú àdúrà nìyẹn ti máa ń gbọ́ ohùn Ọlọ́run. O lè gbọ́ ohùn Ọlọ́run by studying the word of God. Níka ọ̀rọ̀ Ọlọ́run, by giving your time to the things of God. Balance yẹ. Má yẹ pé àdúrà eléyìí, àdúrà ló kàn wá kiri ẹ orí eléyìí eléyìí wá bí tí ọ̀rọ̀ Ọlọ́run náà wà, kó o fìdí ara ẹ̀. Kẹ́ ẹ kọ́ máa fi búrẹ́dì kó ọ lómi ọbẹ̀, kọ́ máa fi kó ọ lómi ọbẹ̀ jẹ, wọ́n ti lá búrẹ́dì rẹ tán kó tó mà. Ẹ ó náà ní àdúrà náà lọ ní ká gbà. Àdúrà náà, àdúrà wú èwo ní ìgbà tó yí ọ̀rọ̀ ọ̀run bá yí ọ, you have the understanding word of God, you able to do what God demands of you. Ẹ balance rẹ̀, balance diet ní wá ọ̀rọ̀ Ọlọ́run. Study, read the book, kà á gbọ́. Tó o bá ní time, listen. There are many there, you listen, and the Lord Jehovah God will help us in Jesus' name. The Lord Jehovah God will help us. Àdúrà yóò gbà, Ọlọ́run yóò ṣe àánú ayé rẹ̀, bẹ́ẹ̀ ni yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. So by 7:30 on what's it called, on Zoom, You can join through Zoom, and the Zoom number, the ID meeting to Zoom. Ọ̀pọ̀lọpọ̀ ká pé èmi ni màá kọ́ kíní yẹn lẹ́ o, torí Zoom yìí sì máa ṣẹ́ lọ́la. Ẹni tó bá lọ tó bá ra dọ́gbọ́n àti ara kọ́lẹ̀ gbọ́dọ̀ wọ́n mú fún yín ní test díẹ̀ ni. Zoom tí mo ní kẹ́ ẹ múra díẹ̀ tẹ́lẹ̀ mi kí ara fojú ẹ. Zoom yẹn jẹ́ 447-955-9237. So you come on Zoom, 447, ó wà ń bẹ̀, ó lẹ̀ ń wò yẹn, five no 955-9237. If you just go on Zoom by God's grace. And also tomorrow we're having prayer, partners prayer tomorrow around our text, but they will be around. You also is going to be on it's going to be on Zoom. So it's going to be on Zoom tomorrow by God's grace. I'm not coming on Facebook. I'm not coming on YouTube to it. But I'm not coming on that for the partner prayer. But I'm coming in the morning. But for the partner prayer, we're going to have it on Zoom. Praise the Lord. So I will text the time that you'll be. And also there's one room called Facebook room, which I one day maybe I will try it. I will just send it to some people, and you will come on that Facebook room. I want to see how it works. Mo fẹ́ wo bó ṣe ṣiṣẹ́, which also is a tools to gather people together if you want to bá wọn mí gbàdúrà. Praise the Lord. Which is also a good tools, room chat room, Facebook room that ó wà lórí fóònù yẹn. So only just send it to you and you click on it, the time, and you show up and we'll pray by God's grace. And the Lord you and please, if you have that padlock, get ready. When I have a go ahead on it, I will go and get mine and I'm standing in the gap. But if you have your own, you can stand in the gap for yourself and pray. But as the Lord told me, stand, you stand in the gap for them. Kí n dúró, kí n gbàdúrà lórúkọ gbogbo ẹni táyé dè o. Olúwa, bá ṣe ń ṣí kọ́, bá ṣe ṣí kíní, Olúwa ṣí o, Olúwa ṣí o, Olúwa ṣí ibi tán bá jù sí o. Ohun tó fi dè é, wọ́n bá fi òkun red dè é mọ́lẹ̀, wọ́n fi red yìí tán fi yí, tán fi róbóróbóróbó, ọ̀run yóò tú, ìyanu tiẹ̀ yóò ṣẹlẹ̀. Tí ìdè yẹn bá ti já, ohun ayọ̀ yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. And for us to do this, ó máa require kó gbàwẹ̀ sí ẹ gbé pé nǹkan mi ò lè lọ láìsí àwẹ̀ àtàdúà. You need to fast. So ó gbàwẹ̀ o, ó fi àwẹ̀ ṣe bá wá àpà. Hallelujah. Nǹkan mi ò lè lọ láì ṣe pé béèrè pé irú nǹkan báyìí, irú nǹkan báwo ló sọ. Kò ń ṣe gbogbo nǹkan ní àwẹ̀. Jésù sọ reason of àwẹ̀ yẹn. Ó ní irú nǹkan báyìí kò lè lọ láìsí àwẹ̀ àtàdúrà o. Kò ṣe gbogbo nǹkan ní àwẹ̀. Má ṣe rẹ̀ léṣe o. Bó ṣe ń parí funfun ló ń parí blue, ara ní ń fàbọ̀ sí o. Hallelujah. But àwẹ̀ dà is good. Hallelujah. The Lord Jehovah God will help us. Olúwa, bá ṣe ń lọ, bá wa lọ. Lord, we pray. Ìyanu kò ṣẹlẹ̀. Àní tí wọn náà bá dẹ̀ fẹ́ jẹ́ alábòkú fún irinṣẹ́ Olúwa, also you can do it if you want to support the work of God to get the equipment that we need. And by God's grace, we will have this. We're able to do more, invite people more on the line to come and be a blessing to us. And also it will work well. It will not break. Máa dọ́gbọ́n sí ni ọlọ́gbọ́n kan tí máa ń dá sí kínní tí n bá dọ́gbọ́n yẹn sí àtẹ̀tí lọ tipẹ́tipẹ́, kò lè last, kò lè last 10 minutes. So mo máa ń dá ọgbọ́n yẹn sí, àná ọgbọ́n yẹn náà kò máa kọ́ fẹ́ máa rún mọ́ arúmọ jẹ ni. The Lord Jehovah God will help us so we can have the equipment, so it will help what they recommend for the app that we have. There's a I above i7 to recommend láti lò, but we are using five. That's so kò lè work dáadáa. And the Lord Jehovah God will help us. So if you want to be a blessing, the door is open. Just give me a call, 240. We already have $1,000 now. We already have $1,000, and we are going on 2,799. Let me just say 3,000 because of tax and everything. So you still have a long way to go. The Lord Jehovah God will bless you and do great things for you. Ìyanu kó ṣẹlẹ̀, ẹ rà àánú gbà, ohun ògo kó ṣẹlẹ̀. Ohun tó sọ lónìí níwájú Olúwa kó rí bẹ́ẹ̀ fún ọ. Ọwọ́ agbára kó kàn ọ́, kó rí àánú Ọlọ́run, kó rí ìyanu Ọlọ́run. Ní orúkọ Jésù, ò ní gbàgbànú àdúrà, ò ní wá lásán. Ohun rere kó ṣẹlẹ̀ kí ayé rí inú ayé rẹ. Ohun rere kó ṣẹlẹ̀ kí ayé gbọ́ bó ti ṣẹlẹ̀, kó o rọ́mọ bí, kó o rọkọ̀, ìwé ìgbélú yẹn bọ̀ sí, kó o rí ilé yẹn kọ́, kó o rí mọ́tò yẹn, kó o rọ oúnjẹ ọmọ jẹ láyé, ojú ò ní tì ọ́, pé ẹ̀mí rẹ gùn, ò ní ṣẹ́kù, Ò ní lọ bẹ́ẹ̀ pé lórúkọ Jésù, everything that you are trusting God for, let it happen for you. You will see it, you will experience it. So shall it be. In Jesus' name we pray. Thank you for being here. God bless you. The water is covered by blood. And àfàdúrà arákùnrin tó ń ṣàìsàn yẹn lọ́wọ́, Olúwa wò wọ́n sàn. Arákùnrin yẹn, bá mi wò ó sàn. Àti gbogbo àwọn tó ń ṣàìsàn under COVID-19, ní orúkọ Jésù, Olúwa wò wọ́n sàn. Ọlọ́run, mo bẹ̀ fún, mo béèrè fún ìwòsàn arákùnrin yìí o. Má jẹ́ kó gbé jẹ́ bàbá. Ní o bá mi yí ibi ìdànù lórí ẹ̀. Olúwa dàgbó, dá ibi sí kọ́tà, dá ibi sí gbó, jẹ́ wọ́n yé o, jẹ́ wọ́n yé o. Olúwa, jẹ́ kí arákùnrin yìí yé o, jẹ́ arákùnrin yìí yé o, jẹ́ wọ́n yé o, jẹ́ wọ́n lẹ́nu ọpẹ́ o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for coming. Bye bye. See you by 7:30, 7:30 at Zoom, Facebook, YouTube. God bless you. Bye bye. See you by then.